TV wòsùwòbí.
Màmá ló wúrí mi iyọ̀ ni. Èyí ló ní wọ́n ayé tí wọ́n yẹ lẹ́nu. Ẹ̀fọn lọ́dọ̀ ẹ má ti yọ̀ sí rárá. Òun ló ní wọ́n ayé tí wọ́n yẹ dájú. Ẹ̀fọn lọ́dọ̀ ẹ má ti yọ̀ sí rárá. Òun ló sọ wọ́n jẹ́jẹ́ òun ló ń dúró. Tẹ́lẹ̀ bàbá sí wọn lẹ́nu ló máa dúró. Ẹgbẹ́ gbèsè ní mo tó gbòdò òbí wá. Màlá ló ń bọ̀. Nítorí pé káyọ̀lẹ̀ kò yẹ tó. Nítorí pé káyọ̀lẹ̀ kò yẹ tó. Tàbùtọ́ ló ń fi fún mi màmá bí ó. Àwọn nọ́ọ̀sì náà tún dára wọn ò jẹ́ pé wọ́n sì lórí ṣẹ́ṣẹ́ ìbò bàbá o. Gbogbo ìjọba torí mo bàbá aṣáájú. Ìrọ̀lẹ́ ilé wa torí mo bàbá aṣáájú. Ẹ sọ fún wọn pé kò yà gbà fún sẹ́. Bọ́mọdé gbà wọ́n bí wọ́n sílẹ̀ o, ìbá bí o. Kọ̀rọ̀ sí sára àgbàlá àgbò.
Àṣírí ẹsẹ̀ orí ara mi. Ó dàbí ẹ̀dẹ̀ ẹgbẹ́ lọ́rọ̀ mẹ́kùn náà. Ọjọ́ wọn lọ Ẹ̀dá ẹni tó ń ṣiṣẹ́ torí jẹ́ àlọ́. Sẹ́ríkì ń bá ṣiṣẹ́ kékeré jákè rẹ̀ tó pọ̀. Ọlọ́run bó bá ṣe fẹ́ rí. Bẹ́ẹ̀ ló máa rí ìlà ìgbà bàbá lókè. Nínú Olúwa, nínú Olúwa, ìpínlẹ̀ ayé mi wá. Tí yóò mú mi ra nínú ayé. Nínú Olúwa, ìpínlẹ̀ ayé mi wá. Tí yóò mú mi ra nínú ayé. Ayé kún fún inú níbí ní ìyàtọ̀ kékeré. Ó kún fún ìwà àti ẹ̀rí. Gbogbo Olúwa ṣe pinnu mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Ẹlẹ́dàá mi ò mẹ́sẹ̀ dúró. Nínú Olúwa, ìpínlẹ̀ ayé, ṣẹ́kù mi ra nínú ayé. Ayé kún fún inú níbí ní ìyàtọ̀ kékeré. Ó kún fún ìwà àti ẹ̀rí. Gbogbo Olúwa ṣe pinnu mi gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Yóò mẹ́sẹ̀ dúró. Aláwọ̀ máa rí báyìí. On the 2nd of March to 3rd of March. Ẹni tá ò bá fẹ́ ara mi nílé ẹni náà. Inú òsì láyé gba láwọn ìsílẹ̀ bàbá dé. Ọjọ́ Friday, ọjọ́ Friday so Saturday. Ọjọ́ Saturday ni ọjọ́ tí mo dé. Ọjọ́ Saturday dé bàbá dé. Inú òsì láyé gba ẹni tá a fẹ́ nílé yìí lọ aláwa dé mi. Ibi tá a gbé báyìí torí ẹnìkan mi ní ẹnìkan mi tó yẹ pé ìfẹ́ ló sọ wá pọ̀ bàbọ̀ pọ̀. Aláwọ̀ máa ń jà ìrìn bí ẹ̀fọ́ lóyún. Bàbá ti lè ṣiṣẹ́ títí là ń ṣiṣẹ́. Mo tún ti dé lọ́jọ́ ìní sókè mọ́nà dé kúnlẹ̀ o. Gẹ́gẹ́ bí iṣẹ́ mi, aláwọ̀ adé mi. Ìfẹ́ ni ẹni tó pè wá, ìfẹ́ ni. Torí pé àwọn onífújì Wa ó lè fẹ́ lómi ló bàbá rọ́ kíbá. Ìfẹ́ náà ní Màdínà ní ìfẹ́ náà ní Sẹ́ríkì Fújì ní ìfẹ́ náà la fi dá lóhùn aláwa délé. Láì bèrè omi tó gbé wa lọ, sórí omi ni àbẹ́yìn omi ni. Láì bèrè pé bó ló gbé wa lọ. Báwo ló ṣe rẹwà tó? Sórí omi ni àbẹ́yìn omi. Ìfẹ́ náà òun la fi dá lóhùn aláwa dé mi. Torí ẹ̀, wájà mi ọ̀rọ̀ afá mi kọ́ ní bàbá dé wálé. Wájà mi ọ̀rọ̀ afá mi kọ́ ní bàbá dé wálé. Bàbá Olúwa bàbá Bíọ́lá, ìbẹ̀rẹ̀ bàbá tó yíyá mọ́lá ó kárí bàbá mi. Ọlọ́run wá bẹ̀ sí fún mi. Kódà ó tún lóun ara tó yóò máa ń. Ó ní sí mẹ́lẹ̀ jẹ́ òun ara bẹ̀ sí fún mi. Ó ní sí mẹ́lẹ̀ jẹ́ òun ara tó yóò máa ń. Àwọn ọmọ wọn ní alẹ́ òde. Àti mẹ̀sí àti tòyọ̀ gbogbo ẹ̀ lànà òsì. Àti tòyọ̀ àti mẹ̀sí. Gbogbo ẹ̀ sálá ní ọmọ àyíwá. Ìpapọ̀ lọ́hùn lókè kò bá dákẹ́dájọ́. Àbúdí. Àbúdí. Àrùn lára yìí ká máa pè é o. Eégún tó ti jáde tó sùn lé mọ̀nà ó kọjá àyírí o. Délé kan tó jìyà o, wọ́n ní ó máa jìyà ẹ níta o. Torí pé wọ́n máa bẹ̀rẹ̀ mí ni. Ẹ̀yin márùn-ún ni mò ń bá wí. Délé kan tó Kúnlé bàbá ni o, Sunday Saheed o. Kódà gan, bàbá yẹn ní ọ̀hún gbẹ̀yìn o. Pẹ̀lú tí ológo ṣẹ́gun. Pẹ̀lú Ṣọlá bàbá màá ní everybody mò ń gbìyànjú láyé ló wà bàbá pọ̀ o. Báyọ̀ fàkàn táwọn lọ. Báyọ̀ fàkàn táwọn bàbá mi. Ayọ̀lẹ́dẹ̀ sàmọ́nù àgọ́lé. Ayọ̀lẹ́dẹ̀ sàmọ́nù àgọ́lé. Aláwọ̀ bọ̀ nínú bàbá Adéwálé. Ọ̀túnba Ìṣọ̀lá bẹ̀rẹ̀ o. Ìṣọ̀lá bẹ̀rẹ̀ o. Kẹ́ bá bẹ̀rẹ̀ mi, bàbá ní òun ò sí nílé o. Ìṣọ̀lá ò bá lọ. Ọlákúnlé Ìṣọ̀lá tó bá bẹ̀rẹ̀ mi tọ́ mi. Ọmọ wọn lẹ́fọ̀ọ́ lẹ́fọ̀ọ́ aláàyè. Akínyẹlé mi kọ́ sọ bí o. Kọ́ sọ́mọ mi ṣáàjò. Ọmọ wọn lẹ́fọ̀ọ́ aláàyè. Bàbá olúwa tó ṣe mi o. Bàbá ọ̀rẹ́ olúwa o. Bàbá dé lóyún. Bàbá dé ọ̀la pẹ̀lẹ́. Bàbá oyin dàgbò. Ọ̀ṣùnbà Lákúnlé kẹ́ bá mi kí ṣọ̀la. Akínyẹlé mi kọ́ sọ mi o. Ọmọ wọn lẹ́fọ̀ọ́ aláàyè. Ọkọ̀ tàbí ọ̀kẹ́ bèbè o. Bàbá tolúwa tó sì mi. Bàbá rẹ̀ olúwa o. Ẹlẹ́kejì tí máa ń rí eléyìí rèé. Olówó serve yourself. Ìsàwọn yìí dada. Ìjọ kan ọlọ́run á gbé yín pàdé ló eléyìí. Mọ́mí Sàbáìkà olówó serve yourself. Ṣọmọ pàtí serve yourself tó bá débẹ̀ bó jẹ́ ló má ṣe wò rẹ̀. Oní serve yourself la ṣe wá. Olówó serve yourself. Ọmọ wọn lẹ́fọ̀ọ́ ara yìí. Ọ̀túnba Òṣèbọ̀dúpẹ́ Ọ̀túnba Àfọlábí. Àfọlábí Fọláyọ̀. Ọkọ̀ tàrí kẹ́mi ní òǹgbò. Bàbá Tolú wọ́n pè é. Abọ́lá transport Àpápá ni wọ́n wà. Àpápá ni wọ́n máa wà. Aláṣẹ Abọ́lá Farms ọmọ Ìjẹ̀ṣà mọ́tò má padà. Rẹ̀ sí olúfìmọ̀. Ẹ bá ń tọ́jú oṣù pàṣẹ ìdí o. Akọ̀rẹ́dẹ́ ọ̀rẹ́ mi o. Àyìnlá sáyidì mi. Akọ̀rẹ́dẹ́ máa gbé bọ̀ mi o. Ọmọ ńlá olúfìmọ̀ tiẹ̀ náà ò ní bàjẹ́ o. Bàbá náà ò ní bàjẹ́ o. Onífújì náà ò ní dàrú. Àfọlábí Àfọláyọ̀ ọmọ Abímbọ́lá mi Àyìnlá Adé bàbá Tolú aláṣẹ Abọ́lá transport lápapá aláṣẹ Abọ́lá transport ọmọ Ìjẹ̀ṣà mọ́tò máa panọ́dá Ìjẹ̀ṣà tó jẹ́ pé orí ní ìṣáná ilé lẹ́rù ọ̀rọ̀ alẹ́ tí ń mú lọ́rùn kù.
Sẹ́yìn kò tiẹ̀ dá wọ́n jẹ́wọ́. Ó fi wọ́n lè lọ̀rọ̀ kan kẹ́lẹ́kẹ́lẹ́. Ó ní èló ló san lọ́dún, èló ló san lóṣù. Wọ́n wá ní ọ̀fẹ́ nígbàlà, ọ̀fẹ́ lẹ̀ fáwọn o. Orí ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run ló máa wà. Wọ́n máa fẹ́ nìkan ọmọ lùtọ́, Ọlọ́run tó rí mi o. Kì í ṣe bí mo ṣe, Ọlọ́run tó rí mi o. Aláṣẹ kọ́msí tètè, aláṣẹ ọ̀pálí tí ó rà nọ́ọ̀sì, ọmọ ìjẹsàn ọmọ pàdánù. Láyé ìjọsìn ìjẹsàn ìṣọ̀lá. Ilé ìlànà ó sì mú náà kó. Kì í ṣe bí wọ́n ṣe, Ọlọ́run tó rí mi o. Ṣé Ọlọ́run ló láyé ọmọ ìṣe ìṣe ọmọ ní jẹ́ o, àwọn tó ń bẹ̀ bá láìka ẹ̀jẹ̀ kí wọn. Ẹ̀yin olólùfẹ́ ẹ̀ṣẹ̀ mú kan. Ọlọ́sẹ̀yìn bẹ́ẹ̀ ni Ìṣọ̀lá dé aláṣẹ Westgate. Àwọn tó fẹ́ máa láìka ẹ̀jẹ̀ kí wọn. Gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ṣẹ̀ mú kan. Ẹni sọ̀rọ̀ wá lọ́wọ́ náà, àwọn tó sì lọ́kọ̀ máa ń ṣe. Ẹni sọ̀rọ̀ wá lọ́wọ́ náà. Ṣé bí àwọn ṣàṣàmùrà? Ṣàṣàmùrà. Àwọn ṣàṣàmùrà. Ọmọ tuntun Ọlákúnlé Ìṣọ̀lá lè Akínyẹlé kọ́sọ́mọ́ bìsà. Ọmọ ẹ̀fọn aláyè yẹlẹ kí n ti ṣe ìjọba lẹ́jọ́kẹ́. Bàbá olúwa tó èsì, tí bàbá olúwa tó èsì bàbá tọrẹ. Ìbá tọrẹ olúwa bàbá dé ọlá. Ìbá dédé ìbàbá ìdààmú làṣẹ. Ọ̀dà àlẹ́ ìsílẹ̀ lẹ́kọ̀ọ́ lé. Ìṣọ̀lá dé mi ọlá, ọlá, Ọlákúnlé ní Ìṣọ̀lá. Ìṣọ̀lá iṣẹ́ mi máa ṣe Ọlákúnlé. Ọlákúnlé máa dẹ́gbẹ̀.
Ìfẹ́ ọ̀rọ̀ mi sọ lórí ìdìbò, aláwọ̀ ní mo fi àtàwọn ní ọmọ ọdún mọ́kànlélẹ̀, àtàwọn olólùfẹ́ wa, àwọn tó ti dúró wà láwọn, ọba mọ́ni ní àwọn tó kúrú aláyọ̀ lọ́wọ́, ìtura sílẹ̀ nígbà kan, ìtura sílẹ̀ nígbà kan, ìtura sílẹ̀ nígbà kan rí o. Àṣàlẹ̀ náírà, àlàbí ọmọ tó láyé ní ṣé ọmọ tí mo yẹ rí fáìlà ká sí ìwò. Àrí ẹyẹ tí ó ṣe bí àná ìyá pẹ̀ lẹ́nu ọmọ ọ̀rọ̀ ìlú olókìtì kan tí ó ṣe bí ọmọ kan bá sí. Lọ́sọ̀ ìgànnà, ìkúlá ìgànnà, ọmọ ti tàlà ó. Àbímbọ́lá náà màdìbà, ọmọ rẹ̀ làrí pé. Àbímbọ́lá, àyàfọ́lá yóò náà dé kúlé sílẹ̀ mọ́nà, ọmọ rẹ̀ làrí pé. Olórúkọ ọmọ mi, olórúkọ ọmọ mi, Bùsọ́lá mi táyọ̀. Ọ̀yá màmá àṣírà, ọmọ ti tèmi kú. Àní Bùsọ́lá táyọ̀, ọ̀dà ti tàlà ó, ọmọ ti tàlà ó. Mo ṣe ti sí aláyọ̀, lọ́sọ̀tà ó lè fún recognize presence, ọmọ ti tàlà kẹ́ ó. Ọmọ mi là ní yá princess, lọ́jọ́ mi àjọkẹ́. Àjọkẹ́ mo fi ẹ̀ ọmọ bàbá mi sí ẹ̀, ọmọ ti tàlà ó. Ọmọ mi là ní yá princess, ọmọ ti tàlà ó. Mo máa ṣe fún alága mọ́tì tuntun, ìjọba nínú wa ìṣòro ní àlá ó. Congratulations, congratulations, òní ọjọ́ òbí ẹ̀, ìyá princess, ọmọ ti tàlà ó. Happy birthday to you. Ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ ọdún láyé. Ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ ọdún láyé. Wọ́n kọ́ ọmọ bá Dubai. Èyí lọ́jọ́ bí tàwọn náà. Wọ́n kọ́ ọmọ bá Dubai. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ sí ẹ̀jẹ̀ kó nílé kejì ó gbọ́ kò sówó lọ́wọ́ rẹ̀ ni. Lákọ́ ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ ọdún láyé. Ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ ọdún láyé. Wọ́n ní the west. Láti àwọn ìlú oṣù dúpẹ́. Mọ̀mí, ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ ọdún láyé. Àwọn ẹ̀rọ mi ó ṣe pàtàkì. Ó ṣe kókó.
TV wòsùwòbí.